Awuyewuye tó rọ̀ mọ́ yíyan ọlọ́jà Ìgìrìn tuntun, ọ̀kan lára àwọn olóyè Ìlàmúrẹ̀ ní Ìjẹ̀bú-Òde, ti jẹ́ kí gbogbo awuyewuye náà wá sópin. Bí olórí Ìlàmúrẹ̀ Olisa Abdulrasheed Adesanya ti ṣe ìfìdímúlẹ̀ yíyan olóyè Adégòkè Ọláoyè gẹ́gẹ́ bí ojúlówó ọlọ́jà Ìgìrìn ní Ìjẹ̀bú-Òde. Èyí wáyé nígbà tí Olisa ṣe àbẹ̀wò sí Ìlétẹ̀ ọlọ́jà Ìgìrìn tuntun. Agboola Elúfowójù jábọ̀ ìròyìn náà síwájú sí i.
Olisa Abdulrasheed Adesanya àti àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀, nínú èyí tí a ti rí àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde ní ọ̀pọ̀ èrò, lára èyí tí a ti rí àwọn ẹbí ọlọ́jà Ìgìrìn, àwọn ọ̀rẹ́ àti Afẹ́nifẹ́re, ní èyí tí olórí ẹbí Ọlásùnkànmí kó sòdí ṣáájú wọn. Olisa ṣàpèjúwe àbẹ̀wò náà gẹ́gẹ́ bí ọ̀nà láti fi àtìlẹ́yìn hàn sí olóyè Adégòkè Ọláoyè gẹ́gẹ́ bí ọ̀kan nínú olóyè Ìlámùrìn àti láti fi àtìlẹ́yìn hàn sí ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́jà Ìgìrìn tuntun. Olisa rọ ọlọ́jà Ìgìrìn tuntun náà láti wá ọ̀nà tí gbogbo ẹbí náà yóò ṣe wà ní ẹ̀mí ìṣọ̀kan.
Gbẹ́dẹ́ ti wà níbí, ó ti bá wọn ṣe ìyẹ kó ṣe ìjókòó náà ló ń wá yìí. Èkè ní kú lórí àbá ṣó máa wọlé kó máa jáde kúrò pẹ̀lú ẹ̀mí rẹ̀ kàágùn àríbá ti ṣe.
Nígbà tó ń fèsì, ọlọ́jà Ìgìrìn tuntun dúpẹ́ lọ́wọ́ Olisa àti àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde fún àbẹ̀wò náà. Ó wá jẹ́jẹ̀ẹ́ láti jẹ́ olóòótọ́ àti olódodo sí àwọn olóyè Ìlámùrìn ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde àti láti máa ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe Akilẹ̀ Ìjẹ̀bú.
Awùjalẹ̀ Palace International Rome, wọ́n fún èmi ní letter of appointment ní November 20 as the rightful candidate fún Jagirin. Oúnjẹ ní ìjọba náà, Ogun State government náà accept.
Olisa wá, ó wá ṣàdúrà ni, kò tí ì yé yín sìn, ó wá ṣàdúrà fún Jagirin. Ó wá fi hàn pé Jagirin tí wọ́n mú, tíjọba mú, tìlú mú, òun ni wọ́n wá ṣe orò ẹ̀ lénìí.
Àbẹ̀wò tí Olisa ṣe sí ọ̀dọ̀ Jágìrìn láàárọ̀ yìí, ó túmọ̀ sí pé wọ́n fi ọwọ́, wọ́n fi ara, wọ́n fi gbogbo ẹsẹ̀ sí i pé ọmọ wa Honourable Adéoyè Adégòkè Ọláoyè Balógun, òun ni Jágìrìn Ìjẹ̀bú-Òde. Jágìrìn ò gbọ́dọ̀ pé méjì.
Àbẹ̀wò yìí ni alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde Ọ̀nàrẹ́bù Dáre Alébíoṣù ṣe onígbọ̀wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ara ìpalẹ̀mọ́ fún ìyànsípò Àwùjalẹ̀ tuntun. Láti Ìjẹ̀bú-Òde, Agboola Elúfowójù ló ń jábọ̀ ìròyìn.